Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tọ́pẹ́ yẹ. Ọlọ́run ọba tó ṣẹ́ wa kù látìgbà tá a ti gba Rọmọdánù ti èsìn àgbà tán. Àwa bí Ọlọ́run pé ìrẹ́ Ọlọ́run ọba má ṣe léyìí lágbàmọ́ fún wa, Ọlọ́run sì gbà á. Àtúnbí Ọlọ́run ọba náà, eléyìí tá a bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run kó já wà ní ẹni tí ó sì kà rẹ̀. Tá a bá parí ẹ̀, májèlé ọba àdágbére. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tọ́lá rẹ̀ ga, tó ṣe wípé láti èsì dọdún yìí, Ọlọ́run ọba ọ̀jọ́rọ̀ ọwọ́ já sí bá míì. Tí Ọlọ́run ọba bá ṣèyàn ní mùsùlùmí, tí ìjẹ́ mùsùlùmí rẹ̀ tọ́lọ́run wá jẹ́ fẹsẹ̀ kọ́ bá wọn míì lọ, àfikọ́ máa dúpẹ́ fọlọ́run. Àbíọ́ nínú àánú rẹ̀, àpadà sí ibú tí báyàn tí yọ̀yàn kò ní Islam, Ọlọ́run níjọ́ bẹ́ẹ̀ nìkan nù wa. Ọlọ́run ṣàánú wa, gbàdúrà wa. Ọlọ́run ọba ń sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ ṣíṣẹ̀dá ẹ̀dá mànìyàn. Báwo lọ́lọ́run ọba, ọba tó láàrẹ́ ga, báwo ló ṣe bẹ̀rẹ̀ ìpìlẹ̀ ìṣẹ̀dá ènìyàn? Ọlọ́run ọba ń sọ fún wa níbí, ó ń sọ pàtàkì ọmọ ẹ̀dá èèyàn, ọlá tí ń bẹ fún ọmọ ẹ̀dá ènìyàn, àti bọ́lọ́run ọba, ọba tó láàrẹ́ ga, bó ṣe pọ́nlé. Ọlọ́run ó fẹ́ jẹ́ ká mọ ìpìlẹ̀ wa, ká lè bá ronú sí i, ká lè bá ti bí ìpìlẹ̀ wa kẹ́kọ̀ọ́, ká lè bá ti ibi ìpìlẹ̀ wa mọ ọ̀nà wo lọ́nà àtọ̀ láyé, eléyìí tí ó já sí ọ̀nà déédéé, ọ̀nà oríire wájú Ọlọ́run. Ọlọ́run ọba, ọba tó láàrẹ́ ga, ó bẹ̀rẹ̀ ìtàn àkọ́kọ́ tó sọ nínú Al-Qur'an Al-Karim ní ọdún tó lọ. Àti ṣàlàyé fún wa wípé Ọlọ́run ọba sọ wípé gbogbo àwa tá à ń gbáyé, ó jẹ́ ó yá wípé àgbáyé mẹ́ta ni wá. Ó ṣàlàyé tẹ́nì kọ̀ọ̀kan, ó sọ bí tọ́rọ̀ rẹ̀ ọjà sí. Lẹ́yìn ìgbà tó Ọlọ́run ọba, ọba tó láàrẹ́ ga, tó sọ eléyìí tán, kó tó wá bẹ̀rẹ̀ ìtàn ọmọ ẹ̀dẹ́ ènìyàn bí ìṣẹ̀dá rẹ̀ ṣe bẹ̀rẹ̀, ó ní huwa alladhi khalaqa lakum ma fil ardi jami'a.
والذي خلق لكم ما في الأرض جميعا.
Naam. Wa alaikum salam. Wa alaikum salam.
إلى
Ẹ̀lú, ẹ̀lú, kí ló ṣẹlẹ̀?
ثم استوى.
Ẹ má bọ̀, ẹ má bọ̀.
هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم.
Ọlọ́run ọba, ọba tọ́lá rẹ̀ ga, ó fẹ́ sọ ìtàn ìpìlẹ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ó wá kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi wípé huwa alladhi khalaqa lakum ma fil ardi jami'a. Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ lórí ilẹ̀ pátápátá, ẹ̀yin ọmọ ẹ̀dá ènìyàn la dá fún. Ọmọ ẹ̀dá ènìyàn tí ó ti sọ̀rọ̀ ń pa ẹ̀, tí ó ti sọ̀rọ̀ dídá. Ọlọ́run ọba, ọba tó láàrẹ́ ga, yóò máa jẹ́ ẹ̀kọ́ máa bẹ́ńbẹ̀ fún wa wípé àṣé àjọṣepọ̀ ń bẹ láàárín àyà yìí àtàyà tí ń bọ̀. Ọlọ́run fẹ́ sọ ìpìlẹ̀ ọmọ ẹ̀dá ènìyàn, báwo ló ti bẹ̀rẹ̀. Ó wá kọ́kọ́ fi síwájú wípé ọmọ ẹ̀dá ènìyàn tí ò tí ì dórí ilẹ̀, Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ lórí ilẹ̀ òun ló ń dá fún. Kò sì tí ì dórí ilẹ̀ ńgbà náà. Kọ́dà ńgbà tọ́lọ́run bá dá tán, níbo lọ́lọ́run tó ní ọmọ gbé? Ó ní ọmọ gbé ní àlùjánnà. Ilé àfihàn wípé Ọlọ́run ọba, ọba tọ́lá rẹ̀ ga, ọgbọ́n rẹ̀ ó kárí, ọgbọ́n jàwọ̀ ẹ̀dá ẹ̀ lọ. Lè yóò fi mọ̀ wípé nínú tọ́lọ́run ọba ń ṣe, kò sí àṣìṣe ń bẹ, Ọlọ́run bí ń ṣiṣẹ́. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn là á ṣe nǹkan tá a fẹsẹ̀ kọ, táwa máa sàbámà, kò sábàámà lọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba, ọba tọ́lá rẹ̀ ga, ó ní huwa alladhi khalaqa lakum ma fil ardi jami'a.
Ọlọ́run ní gbogbo ohun tí ń bẹ lórí ilẹ̀ mo dá fún yín fẹ́yìn èèyàn. Àwọn èèyàn àwọn náà wá nìyí. Báwo ni ìṣẹ̀dá ọmọ ẹ̀dẹ́ ènìyàn ti bẹ̀rẹ̀? Ẹni àkọ́kọ́ ènìyàn tọ́lọ́run kọ́kọ́ dá, òun náà lẹ́ni tọ́lọ́run bá ń sọ̀rọ̀ fún wa nípa rẹ̀ níbí. Ọlọ́run bá wá sọ ìtàn yìí nínú Suratul Baqara mi. Ìgbà tó tún dé A'raf, ó sọ ń bẹ́ẹ̀. Ìgbà tó dé Isra, Suratu Bani Israel, ó sọ ń bẹ́ẹ̀. Ìgbà tó dé Kahf, ó sọ ń bẹ́ẹ̀. Ìgbà tó dé Hijiru, ó sọ ń bẹ́ẹ̀. Ìgbà tó dé Tọ́ha, ń bẹ́ẹ̀ ìtàn Ànábì Ádámù ìkànnà ni. Àti bóòlù Ọlọ́run ọba ti dá, níbo ló ti dá. Ṣùgbọ́n sísọ ìtàn yìí níbí ó yàtọ̀ sí gbogbo ibi tọ́lọ́run ti sọ́nà Al-Qur'an. Nǹkan àkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ dì mú, ká sì ti bẹ̀ mú ẹ̀kọ́ nù, ó ní wípé bọ́lọ́run ọba ti sọ tán Ànábì wa Adam níbí nínú Suratul Baqara, ó yàtọ̀ sí bó ṣe sọ ní gbogbo ààyè yòókù tá a dé nínú Al-Qur'an. Gbogbo ààyè yòókù tá a dé nínú Al-Qur'an tá a ka ìtàn Ádámà ń bẹ, muhawara Ọlọ́run, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ Ọlọ́run àtàwọn màláíkà ẹ̀ ní rí ń bẹ. Ìtẹ́ yóò rí ń bẹ ni pé Ọlọ́run bá sọ fáwọn màláíkà kó ń fẹ́ dé dàbá yìí. Èsì wo làwọn màláíkà fọ́lọ́run ẹ̀ ní bá ń bẹ. Ṣùgbọ́n àmọ́ rí ń bẹ wípé Ọlọ́run ọba sọ fáwọn màláíkà wípé mo fẹ́ dẹ́dá kan sórí ilẹ̀. Àwọn ẹ̀kọ́ wo ni wá ń bẹ ń bẹ tá a bá ti ń tu lọ pẹ̀lú gọlọ́, àmọ́ mẹ́nu bà ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ọlọ́run ní wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa.
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
Ọlọ́run bá ní wa idh qala rabbuka, ìrẹ́ Muhammadu sallallahu alayhi wa sallam, udhkur, rántí, idh yẹn ìtumọ̀ rẹ̀ ní udhkur, rántí. Torí wípé ìtọ́lọ́wọ́n bá fẹ́ sọ̀rọ̀ fún wa nípa rẹ̀ yìí tí ń sọ̀kalẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ò sí láyé ńgbà náà. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam kò sí ń bẹ̀. Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ ìgbà tó ti lọ, ọwọ́ àmú ìdúwà. Tọ́lá àárí nínú àwọn onímọ̀ èdè, àwọn lọ́họ̀, ẹni tó ní wípé wà idh qala rabbuka, ó ní idh yẹn záìdà ní ẹ̀yọ́ dànù, qala rabbuka ni. Tíyàn bá dénú tafsiru Tabari, èyàn ó rí bẹ́ẹ̀. Ó kó òtí ń tọ̀, ó ṣe rọ́dù fún, ṣùgbọ́n kò dáa kọ ẹ̀. Tíyàn bá wá dọ́dọ̀ alimamu al-Qurtubi, òun dáa kọ ẹ̀. Tíyàn bá dọ́dọ̀ Ibn Kathir, òun náà dáa kọ ẹ̀. Abu Ubaida ni àfa onílọ́gọ̀ ni, ṣùgbọ́n látara èdè àwọn àyè kọ̀ọ̀kan ń bẹ tó ti kọsẹ̀. Àwọn nǹkan mi ń bẹ tó fẹ́ gbé lóga lásán wọ̀ tí ò wọ àwọn marwiyat àni salaf nípa rẹ̀. Látara bẹ́ẹ̀, àwọn nǹkan mi tó sòsì déédéé. Eléyìí ó máa jẹ́ ẹ̀kọ́ fáwa náà wípé gbogbo ń tá a bá fẹ́ sọ, ẹja máa tàkọ́ yíyádà, ká máa gbára lé wípé kí ló wá látọ̀dọ̀ àwọn ẹni ìṣáájú lórí ẹ̀, ká má bàa máa ṣubú. Ọlọ́ni ìrẹ́ ànábì rántí idh qala rabbuka. Sẹ́ni gbogbo kẹ́límà kọ̀ọ̀kan nínú àyà yìí, òun ló ní nǹkan tó torí rẹ̀ wá tó sì nítumọ̀. Gbogbo ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí ń bẹ nú ẹ̀ lọ́lámì làlàyé sì ń bẹ lábẹ́ ẹ̀, tó ṣe wípé tá a bá lélẹ́yìn gan aláàmà ṣàlàyé, kó má ṣe kó àyà yìí nìkan láàtò tí Ramadan ó fi parí. Ìyẹn ló fà á tó fi jọ́jọ́ pé a kàn máa kàn máa sí àwọn kókó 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 kọ̀ọ̀kan kọ́lọ̀ kójú sí wa láǹfààní. Ọlọ́run bá ní pé rántí Ìgbà tí Ọlọ́run ọba rẹ ti ń sọ fún àwọn màláíkà, Ọlọ́run ọba ń sọ, àsọ̀rọ̀ máa sọ̀rọ̀. Àwọn èèyàn kan ń bẹ nínú àwọn ẹ̀dọ́ Ọlọ́run tí wọ́n ń pera àwọn mùsùlùmí, kọ́dà tí wọ́n kéwú, tí wọ́n gbà pé kéèyàn máa ní Ọlọ́run ọba ń sọ̀rọ̀ ń tàbùkù Ọlọ́run. Tí bá ti ń sọ̀rọ̀, ọ lára nù. Ohun tó bá lára òun ní sọ̀rọ̀. Nígbà tó bá lọ sọ̀rọ̀, àwọn ajẹ́pọ̀ ní ẹnu, ajẹ́pọ̀ láhán, ajẹ́pọ̀ lẹ́yìn. Wọ́n fi sí sọ̀rọ̀ tí Ọlọ́run ọba ọba dẹ́dà, wọ́n fi wí tàwọn ẹ̀dá ẹ̀tọ́ dá. Àwọn tọ́lọ́run ọba wá dá ń bẹ tí wọ́n lẹ́nu tí wọ́n sì lè sọ̀rọ̀. Bó ṣe dá ń tọ́ lẹ́nu tí ń sọ̀rọ̀ lọ́dá ń tó lẹ́nu tí ò lè sọ̀rọ̀. Àṣekéyìn ò tó sọ̀rọ̀ kò bùkátà sẹ́nu. Ọ̀rọ̀ mi rò kó yé wa. Kéèyàn kìí ṣe láàzímù, kìí sọ̀rọ̀ àyàn ni wípé lágbájá ń sọ̀rọ̀ ká ní ó gbọ́dọ̀ lẹ́nu là. Àìmọye ń tó lẹ́nu tí ń yanu gbàgà tí ò sì lè rí nǹkan kan jáde. Ẹlòmíín bẹ yọ máa kàn ní ẹ nígbọ̀n tí wí, ẹlòmíín ò tiẹ̀ tún lè kùn, yọ kàn máa yà náà ni. Àìmọye ń tó lẹ́nu tí fi ń sọ̀rọ̀. Ọlọ́run ọba ọba tọ́lá rẹ̀ ga, òun ló ní àwọn àròyìn tó dáa jùlọ. Ọlọ́run ọba fi eléyìí kó ọ̀rọ̀ àwọn tí sọ̀rọ̀ ẹ̀ dànù. Ọlọ́run ọba ló ń sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, a máa bá ń tó wù ú sọ̀rọ̀. Àwọn kankan bẹ bá a ṣe wà yìí, àmọ́ pé wọ́n á máa sọ̀rọ̀. Ọlọ́run sì jẹ́ òye wa kí wọ́n á máa sọ̀rọ̀. Òkúta á máa sọ̀rọ̀. Sáàmà kúkúta á máa sọ̀rọ̀. Ẹlòmíràn òkè bó olókùúta ó sì máa sọ̀rọ̀. Sáàmà wípé ràwúrèbe, sáàmà pé ń sọ̀rọ̀, ń sì ń sọ̀rọ̀ tí èsì Ọlọ́run nìkan lọ́gbọ́n ti ń sọ, èèyàn náà sì gbọ́. Èèyàn gbọ́. Ànábì wa Sulaimanu aleyhi salatu wa salam ọgbọ́n tí ìrà ń wí. Ṣé ìrà ń kùn ni àbí bo lẹ́nu ìrà wà? Sáà gbọ́ kúkun rẹ̀ rí tí ń bá rìn lọ́gán, sáà lè gbọ́rù ẹsẹ̀ débi ká gbọ́n tí ń wí. Ṣùgbọ́n sọ̀rọ̀ Ànábì wa Sulaimanu gbọ́. Eléyìí ni ó jẹ́ àmọ́ àmọ́ wípé tọ́lọ́mọ bá bá fi nǹkan kan ròyìn ara rẹ̀, bí ròyìn yẹn ti rí Ọyọ́ lọ́hùn, ṣùgbọ́n ròyìn ń bẹ fún un. Al-Qur'ani gan tá à ń kà yí, ọ̀rọ̀ Ọlọ́run ọba ní, ọ̀rọ̀ Ọlọ́run ọba ní. Ọlọ́run ní wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa. Ọlọ́run ní rẹ̀ ànábì rántí ìgbà tí Ọlọ́run ọba rẹ̀ rabbuka, tí wọ́n bá bí ọ lè rí wípé man rabbuka, kí ló sọ? Ìjọba ń sọ wípé gbogbo kẹ́límà tí ń bẹ nínú àyà yìí làmí ń bẹ lórí rẹ̀ nu. Man rabbuka, tí wọ́n bá bí ẹlòmíì léèrè kò máa ń sà o. Àwọn ọmọ kéékèèké lè máa ń sà torí pé àwọn ti kọ́nu tíra. Man rabbuka, rabbi Allahu, orí ẹ pé barakallahu fik. Rabbi Allahu, tí wọ́n bá bí àgbàlagbà mi kò mọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wàá máa dánwò. Bàbá wa dáadáa Sheikh Muhammad bin Abdul Wahab alayhi rahmatullah, nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ Salasatul Usul, wọ́n ní pé i'lam, lọ́ọ̀mà, rahimakallahu, ọlọ́wọ́ kẹ́ ọ, annahu yajibu alayna ta'allumu arba'i masail. Àwọn nǹkan mẹ́rin kan bẹ ọ̀ràn àyàn ní ká lọ kọ́, ká lọ mà á. A gbọ́dọ̀ lọ mà wọ́n. Ìgbà tí bàbá bẹ̀rẹ̀, kí ni wọ́n fi bẹ̀rẹ̀? Wa huwa ma'rifatu. Barakallahu fi ibi tí mo lọ nu. Wọ́n sa àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn tí wọ́n ń pè ní al-ilmu yẹn, ìmà tó yẹ ká mà, nítorí wípé ńgbà tá a bá wọnú sàárè, àwọn nǹkan táwọn mọ̀lẹ́kọ̀ wà bí alẹ́ rẹ̀ ń pa wọn nù. Tá a bá kú tán, tá a bá wọnú sàárè, ní tí màláíkà ọkọ̀ọ̀kọ̀ bí ọ ni wípé man rabbuka, ta lọ́lọ́run ọba rẹ? Torí tá a bá mọ lóhun láàfin mọ pàtàkì ká máa ní Ọlọ́run ọba sọ nǹkan kan fáwọn màláíkà. À ń bọ̀ wá bí màláíkà kìíní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga tó ṣe pé òun ló dá wa, òun ló mà tí wá ní ọmọ àti lọ. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn adélé ayé tán, gbogbo ń tá a bá mọ̀ lẹ́yìn Ọlọ́run adáyé ká tó mà.
Tọ́lọ́run ọba ọba tó láàrẹ́ ga tí ọba dá wa sáyé àlè mọ̀ nǹkan náà. Eléyìí ni ó jẹ́ ọmọ yé wa wípé gbogbo òfẹ́ táàbà ní sí nǹkan míì tó yàtọ̀ sọ́lọ́run, ó yẹ kó jẹ́ tábà fúnfẹ́ Ọlọ́run. Gbogbo ìgbọ́rọ̀ sí ni lẹ́nu táàbà ní sí ẹni tó yàtọ̀ sọ́lọ́run, ó yẹ kó tẹ̀lé tọ́lọ́run, torí pé tí ọba dá wa sáàdà yẹ ká mọ̀ nǹkan míì. Wa idh qala rabbuka lil malaikati inni ja'ilun fil ardi khalifa. Ọlọ́run ọba tó dá mi tó dá ọ, tó yẹ ká gbàgbọ́, ó yẹ ká mọ̀ kó ń lọ dá wa. Ara àtúmọ̀ rabbuka nù, ẹni ọ dá ọ. Ara àtúmọ̀ rabbuka lẹni tí ń pèsè fún ọ. Ara àtúmọ̀ rabbuka lẹni tí ń darí àlámàrí rẹ. Ó ti jọ́ tíyẹn bá tó gbọ́ Ọlọ́run ọba ọba tó láàrẹ gagbọ́ báwọn kó tó mọ tí ń jẹ́ rọ́bù lóòótọ́. Ẹni tó ṣe wípé ọ gbọ́dọ̀ dojú ìjọsìn rẹ kó ẹlòmíì àfọ̀hún nìkan. Ọlọ́run ọba yìí wá lòun sọ fáwọn màláìka wípé àwọn wo ni màláìka? Mo ti sọ̀rọ̀ màláìka lẹ́sìn, mo sọ túmọ̀ rẹ̀, mo sọ àṣìlò kẹ́lìmọ̀ yẹn, kò ẹ má jẹun padà síbẹ̀ mọ́. Ọlọ́run ní òun sọ fáwọn màláìka wípé inni ja'ilun fil ardi khalifa. Ọlọ́run ló ń fẹ́ dá khalifa sórí ilẹ̀. Ìsọ bẹ́ẹ̀ fáwọn màláìka nítorí kíni? Kí ló dé tọ́lọ́run ọba ọba tó láàrẹ́ ga tó fẹ́ dẹ́dá tí wọ́n kọ́kọ́ ń sọ fáwọn màláìka náà, káwọn màláìka táwọn náà tún wá ní tí wọ́n fẹ́ sọ lórí ẹ̀, tọ́lọ̀ náà tún tẹ́tí gbọ́? Kìí ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú tí ń balẹ̀ ayé jẹ́ lónìí, òun ni mo gbọ́n tán, mo mà tán. Bí èèyàn bá gbọ́n, ọgbọ́n rẹ̀ ò lè tó tọ́lọ̀. Tí èèyàn bá ní mà, ìmọ̀ rẹ̀ ò lè tó tọ́lọ́hun. A jẹ́ wípé ara mi ọgbọ́n òun ni wípé ọlọ́gbọ́n a máa fọ̀rọ̀ lọ́yà. Ọlọ́run bọba tó láàrẹ̀ ga kò bùkátà sí kó fi tó fẹ́ ṣe lọ ẹnì kankan. Síbẹ̀síbẹ̀ nínú àwọn tó dá tó fẹ́ ṣe ọ sọ fún wa. Àsọ̀rọ̀ ẹ̀dẹ́ ènìyàn náà máa gbàmàrà. Àìmọye nǹkan mí ń bẹ nínú tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn ń ṣe tí ń jó tí ń kàlà tó ṣe wípé àìfọ̀rọ̀lọ́yàn ní ìdálàmú. Ànábì Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Anabi jáde ńlẹ̀ ní Madina ní amul Hudaybiyah, ó lòun lọ ilé Ọlọ́run, fẹ́ lọ bẹ́ẹ̀ Ọlọ́run bá wò. Ó wá kó àwọn sàábé lẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòye kí àwọn lọ bẹ́lé Ọlọ́run bá wò lónìí. Àwọn kèfèrí dá wọn lọ́dọ̀ torí kìí ṣe ibi tá à ń lọ ká má bá jìnnà. Wọ́n ní wọn ò ní wọlé, wọn ò ní wọ Mẹ́kà, wọn à ní débi ilé Ọlọ́run. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì gbà, ó bá bá wọn sàdéhùn, wọ́n jọ sàdéhùn, wọ́n jọ sàdéhùn. Lànàbì bá sọ fún gbogbo àwọn sàbẹ tí wọ́n ti múra pa àwọn fẹ́ ṣiṣẹ́ ìjọsìn, ẹ lọ́ máa bọ́ra alẹ̀, ẹ lọ́ máa fárun, ẹni bá mẹ́rin lọ́wọ́ kọ́ lọ́ máa pẹ́rìn. Àwọn sàbẹ wò pé eléyìí ọ̀fẹ́ lé díẹ̀ o. Ànábì bá àwọn sàbẹ sọ̀rọ̀ kí wọ́n yẹ ọ̀rọ̀ rẹ̀ wò, ṣùgbọ́n ànábì pa wọ́n láṣẹ ńjọ́ náà, ó lè lára wọn láti tẹ̀lé. Wọ́n wò pé ó lè díẹ̀ o, látòdìdí Madina débi káwá ní ta fẹ́ ṣe àní ṣe. Àwọn tó ṣe wípé tá a bá dà síjà, gẹ́gẹ́ bí Umar radiyallahu anhu ti sọ, tá a bá dà síjà, bí wọ́n bá pa wá àwa lálùjánnà, bá a bá pa wá àwọn ń lọ ná, ó ṣe já dà síjà. Anábì ní ìṣèjà lọ́kàn. Ìwà ń kí ànábì la wípé mò ń báwọn èèyàn yìí sọ̀rọ̀, wọn ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ànábì wa wọlé, ọwọ́ ọ̀dọ̀ kánú àwọn ìyàwó ẹ̀ Ummu Salama radiyallahu anha. Ìgbà tó wọlé, ó rí i pé nǹkan kan ń ṣẹlẹ̀ tí ń ká ànábì la. Ànábì wa ni mo sì ń pa àwọn èèyàn yìí láṣẹ, wọn ò tẹ̀lé ní tí mò ń sọ. Ummu Salama ni kí ló fẹ́ kan ṣe gan-an? Mo ní ká lọ́ọ́ máa fárun wọn, ká lọ́ọ́ máa ṣe ojú ẹ̀. Ummu Salama ni eléyìí ò lè, ìwọ náà bọ́ ta pé ó ń gbàjámà kó o ní ó mú abẹ kó máa fa orí rẹ̀, wọ́n á máa fárí gbangba kí wọ́n gàgán máa fa tiẹ̀, kọ́ wá wò bóyá wọ́n tẹ̀lé àbí wọ́n ní tẹ̀lé ọ. Ànábì sì tẹ̀lé márùn ìyàwó ẹ̀. Àṣé nínú ọgbọ́n òun ni kékeré yẹn mọ̀ pé èèyàn máa fọ̀rọ̀ lọ́yàn. Èèyàn ìwòye pé mo gbọ́ tán, mo mà tán. Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga tó dá wa, ọgbọ́n ju gbogbo ń tọ́ dá lọ.
Ó mà ju gbogbo ohun tó dá lọ. Síbẹ̀síbẹ̀ ń tó fẹ́ ṣe ń sọ fáwọn kan náà àwọn ẹ̀dá ẹ̀kún fẹ́ ṣe báyìí. Ọlọ́run bá ń sọ fáwọn màláíkà wípé mo fẹ́ dá khalifa sórí ilẹ̀. Kí ni túmọ̀ khalifa? Ọ̀pọ̀lọpọ̀ ní wípé Ọlọ́run ọba lóun fẹ́ dá àrólé sórí ilẹ̀. Àrólé ta ni? Ta ló fẹ́ rólé dè? Torí kété èèyàn ọba kú òun pò kì í lárólé. Ìgbà tó lórí ìlú nìsín tí ń lọ ibìkan, ọ̀fẹ́ nìkan sàrólé. Bẹ́ẹ̀ èèyàn bá papòdà yọ lárólé. Ìyẹn náà ló sì fa táwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn fi ń bí ma ta fi ń tọrọ ọmọ. Gbogbo sẹ́tà ṣe kọ́ mọ́ bá a dànù ká ní àrólé. Ọlọ́run ọba ọba tó láàárín ga tí ò wá ní kú láyéláyé ṣé wá nídìí àrólé ni? Wọ́n ní àrólé Ọlọ́run. Ọlọ́run bò lè ní àrólé nítorí pé kò ní fipò lẹ̀. Inni ja'ilun fil ardi khalifa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn onítafsir wọ́n ti ojú bọ wípé kí ni èròǹgbà Ọlọ́run pẹ̀lú khalifa tó lòun fẹ́ dá. Àwọn míì ní wípé nítorí pé Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga, àwọn ẹ̀dá tó fẹ́ dá sórí ilẹ̀, ó ní ìdí ẹni tí ó máa dájọ́ láàárín wọn, tí ó máa mú ìdájọ́ rẹ̀ ṣẹ. Ẹni yìí ni ó wàá máa rólé Ọlọ́run ọba láti máa lo àwọn òfin ẹ̀ láàárín àwọn èèyàn. Nítawọn tafsiru kan sọ nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, ọ̀dà tẹ́ni tọ́lọ́run ọba wá dá yìí tí í ṣe Ádámà, tí ó máa wá lo òfin Ọlọ́run ọba láàárín àwọn ènìyàn, tó bá ṣe pé àrólé ni fọ́lọ́, nígbà ọba kú ńkọ́, ta ni ó máa ṣiṣẹ́ òun? Ta ni ó máa ṣiṣẹ́ òun? Ìyẹn ní ó jẹ́ àmọ̀ wípé àrólé tí ń bẹ ń bí kì í ṣàrólé tọ́lọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ọba ló ń fẹ́ dá àwọn ènìyàn tó ṣe wípé wọ́n máa rólé di ara wọn lórí ilẹ̀. Táwọn kan bá ti ń kú, àwọn mìíràn máa dé. Huwa alladhi ja'alakum khala'ifa fil ardi wa huwa alladhi ja'alakum khala'ifa fil ardi. Láàyè méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Níbi kan ó ní huwa alladhi ja'alakum khala'ifa fil ardi. Ọlọ́run ọba ní wípé òun Ọlọ́run ọba òun lòun fi ń ṣe àwọn àrólé lórí ilẹ̀ tó ṣe wípé báwọn kan nínú yín bá ti ń lọ, wọn àní tí kú ò táwọn tí ó rò lédè wọn ó ti máa dé. Ọlọ́run ọba lòun fi ẹ̀yin ẹ̀dá ènìyàn, òun ṣe yín ní ẹ̀dá tẹ́ máa rólé dira yín. Fakhalafa min ba'dihim khalfun ada'u salata. Ọlọ́run nígbà táwọn tọ́lọ̀ ń dá tẹ́lẹ̀, àwọn ànábì Ọlọ́run tí wọ́n lọ, khalfu míì wá lẹ́yìn wọn. Ìtumọ̀ khalifa tọ́lọ́run bá ń sọ bí inú. Òun ni àwọn ẹ̀dá èèyàn tó ṣe wípé báwọn kan nu wọn bá ti ń lọ, àwọn ọmọ àwọn míì ọmọdé. Ọlọ́run ní tó bá ṣe pa àfẹ́ ni, laja'alna minkum malaikatan fil ardi yakhlufun. Ọlọ́run ní tó bá wù wá ni, àbáníkọ́ jẹ́ wípé àwọn kan nu yín kan jẹ́ màláìkà kan máa rólé jẹra wọn. Ṣùgbọ́n ẹ̀ ní jẹ́ màláìkà, èèyàn ara yín náà lẹ́ẹ̀ máa rólé jẹra yín. Àrólé tọ́lọ̀ wọn bá ń sọ ń bí ó náà nírú àrólé tèmi àti ẹ bá a ṣe wà ń bí ìta jẹ́ àrólé àwọn èèyàn kan ní a. Àwọn ènìyàn kan ni wọ́n ti gbé àwọn orí ilẹ̀ yìí rí káwọ́ tó máa gbé bẹ́ẹ̀. Nígbà táwa náà bá sí mọ́, àwọn èèyàn kan náà ni wọ́n máa gbé bẹ́ẹ̀. Àwọn màláíkà wọ́n wá ń sọ fọ́lọ́ wọn bá wípé ataj'alu fiha.
قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون.
Ọlọ́run ọba ọba tọ́lá rẹ̀ ga, ó ní àwọn màláíkà wọ́n wá ń fọ́lọ́ wọn bá lésì ká tó kù ń bẹ̀ wọn náà. Àyà yìí náà fi ń rinlẹ̀ wípé àsáwọn ẹ̀dá kan bẹ tí ń jẹ́ màláíkà. Yorùbá láyé mi yé wa, al-imanu bil malaikati ń bẹ nu àyà yìí. Kí mùsùlùmí Kó nígbàgbọ́ wípé àwọn ẹ̀dá kan ń bẹ tọ́lọ́run bá dá tí wọ́n yàtọ̀ sí àwọn ènìyàn, tí wọ́n sì yàtọ̀ sálìjànú, táwọn náà sì ń bẹ bá àti ẹ̀rí wọn. Àárí wọn, ṣùgbọ́n a lè rí wọn. Tọ́lá àwọn sàábì anábì Muhammad sallallahu, anábì gangan rí Jibrilu, èèyàn sí anábì náà. Àwọn sàábì rẹ̀ wọ́n rí Jibrilu, bó tiẹ̀ ṣe wípé kì í ṣe àwọ̀ rẹ̀ ló gbé wá, ṣùgbọ́n wọ́n sáré mọ̀lẹ́ka náà wọ́n rí. Ẹ bàbá sì kú láyé, àrí mọ̀lẹ́ka kú. Sẹ́ẹ̀rí kó a lè rí wọn? A lè rí wọn, á padà rí wọn. Ìgbà tí tẹnìkọ̀ọ̀kan ọ̀yà làmà. Ọlọ́run kó ṣàánú wa, kó fi wá ṣe kòǹgẹ́ dáadáa. Àwọn màláíkà wa ń sọ fọlọ́run wípé ataj'alu fiha man yufsidu fiha, ó fẹ́ dá sórí ilẹ̀. Nínú nǹkan tó yẹ ká tún sọ sẹ́rí àwọn kìíní yẹn ọ̀pọ̀ ja'ilun, ó túmọ̀ sí pé khaliqun ni. A túmọ̀ pé ja'ala nínú èdè Lárúbáwá a máa túmọ̀ khalaqa, nítorí àwọn mọ̀lẹ́kẹ́ ó tà mẹ́bí ẹ̀jẹ̀ sáré fẹ́ lẹ́yìn wọn lẹ̀. Qalu ataj'alu fiha man yufsidu fiha, rí Ọlọ́run, ó wá fẹ́ dá àwọn tí ó máa ya òbílẹ̀ jẹ́ lórí ilẹ̀ sórí ilẹ̀ ni, àwọn tí ó máa balẹ̀ Ọlọ́run jẹ́ sáwọn lọ fẹ́ dá síbẹ̀. Níbi àwọn onítàfsírù wa wò pé èé ṣe bóò làwọn màláíkà ti mọ̀ pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó balẹ̀ jẹ́, ṣé wọ́n mọ̀ kọ̀kọ́ ni? Àwọn ẹ̀dá tọ́lọ̀ wọn bá ń sọ̀rọ̀ fún wọn ń pa rẹ̀ kì í dá wọn. Ọlọ́run ló ń fẹ́ dá wọn ni. Àwọn wa ń sọ wípé àwọn tó fẹ́ dá yìí sí ìsàwọn tí ó máa balẹ̀ jẹ́, àwọn tó máa balẹ̀ jẹ́ lọ́mọ fẹ́ dá yìí, báwọn wọn ti mà. Àwọn kan náà àwọn ní tafsir wọn láwọn màláíkà wọn ò fẹ́ kọ́lọ̀ ń dẹ́dà tí ó lọ lájùn àlọ́, wọ́n ṣe kì í ta àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn. Eléyìí ọ̀wọ́lé o, kì í ṣe kì í ta o, kì í ṣe kì í ta káwọ́kọ́ yọ eléyìí kú o. Ọ̀pọ̀lọpọ̀ nínú tíra tafsir, tó bá ṣe tíra tafsir tó kún, á bá àwọn àtàkà ń bẹ̀ nípa wípé kí ló wá mú àwọn màláìkà sọ tí wọ́n sọ yìí. Àwọn kan nínú àwọn ní tafsir wọ́n ní wípé ìgbà tó lọ́mọ bọ́ bá tó láàrẹ́ ga tí ó dá àwọn màláìkà, ọjọ́ alárùbá ó ló dá wọn. Ìgbà tí ó dá àwọn àlìjànú, ó dá wọn lọ́jọ́ alamisi. Ìgbà tí ó dá ádámà, wọn lọ́jọ́ jimá ló dá. Ṣùgbọ́n bí tá à ń lọ ni wípé ká tó débi ẹ̀dá ádámà, wọ́n ní àwọn kan ń bẹ nínú àwọn tọ́lọ́wọ́n ọba dá, kọ̀bílà kan nínú àwọn àlìjànú. Ẹ rí i pé àlìjẹ́nù òun ni àwọn ìdílé kan nínú àlìjànú ni tó ṣe wípé ara àwọn màláyíkà ni wọ́n, ṣùgbọ́n Ọlọ́run ọba ní kí wọ́n máa ṣọ́ àlìjẹ́nà. Nígbà láti ibi sísọ àlìjẹ́nà òní ni wọ́n ti yọ orúkọ wọn tí wọ́n fi ń pè wọ́n ní àlìjẹ́nù. Ẹ sì rí i pé a máa ń pè wọ́n ní àlìjẹ́nà. Wàlàkọ́dẹ́ alimati lìjẹ́nàtù innahum lamuhdarun. Ọlọ́run láwọn àlìjànú ti mọ̀ wípé a padà kó wọn jọ síwájú Ọlọ́run bá ń jọ kàn. Ẹ rí àlìjánátù, àlìjẹ́nàtù, kí ni yàtọ̀ tó fi bẹ́ẹ̀ wà ń bẹ̀? Ó jọra wọn àbí ó jọra wọn? Wọn làwọn kọ̀bílà wọn. Nínú àwọn kọ̀bílà yìí wá ní Ìbílísì wà. Wọn ní ìgbà tó lọ́wọ́ bọ́ba tó láàrẹ́ ga tó dá wọn bẹ́ẹ̀, àwọn àlìjànú kan ń bẹ tó dá sórí ilẹ̀. Àwọn àlìjànú yìí wá ń balẹ̀ Ọlọ́wọ́n bá jẹ́, wọ́n ń ṣàbùrú. Àwọn àdílé yìí nínú àlìjànú lọ́lọ́wọ́n bá wá rán sí wọn wípé kí wọ́n wá kọ́ wọn lọ́gbọ́n, kí wọ́n wá bá wọn jà. Wọ́n nígbà tí wọ́n bá wọn jà tán, wọ́n ṣẹ́gun wọn. Nínú àwọn tó wá ṣẹ́gun wọn, ẹni ó darí wọn wá Ìbílísù ni. Ìgbà tí wọ́n wá ṣẹ́gun wọn, Ìbílísù wá di ẹni tó ṣe wípé tó bá wù yóò wá sin Lọ́run lórí ilẹ̀, tó bá wù yóò lọ sin Lọ́run ọba nínú ní sámà, tó bá wù ní àlìjánà ni ó wọ̀ lọ tí ó ti lọ sin Lọ́run. Ó padà jọra rẹ̀ lójú, à ń bọ̀ wá bẹ́ẹ̀, á padà síbi ìtàn. Wọ́n ní àwọn èèyàn kan ti gbé orí ilẹ̀ rí tí wọ́n ń balẹ̀ yìí jẹ́. Kì látara bẹ́ẹ̀, àwọn ohun táwọn màláíkà rí tí wọ́n ń ṣe àwọn ará àdílé ti Ìbílísì ló jẹ́ wọ́n máa sọ wípé ataj'alu fiha man yufsidu fiha.
Ṣùgbọ́n táwọn lálàáfíà, ìtàwọn ṣe kíni kò lálàáfíà. Bó tiẹ̀ ṣe wípé ọ̀kan náà àwọn àfáwọn àgbà Sheikh Ibn Uthaymin alayhi rahmatullah taba'an lil marwiyyi an Ibn Abbas radiyallahu anhu, Ibn Uthaymin wọ́n ní wípé tá a bá wo síyáàkó àyà yìí dáadáa, a jẹ́ pé àwọn èèyàn kan ti gbé orí ilẹ̀ tẹ́lẹ̀, tí kì í bá jẹ́ bẹ́ẹ̀ ni kò yẹ káwọn mọ̀lẹ́kọ̀ sọ̀rọ̀. Ibi iṣẹ́ kò Uthaymin fi sínú ibi ọ̀rọ̀ bó ti yẹ pé tàn wọ́n lálàáfíà, ṣùgbọ́n tí yẹn bá lọ́wọ́ tafsirul Qur'an al-Karim wọn tí yẹn bá ń bẹ̀rù. Kọ́ọ̀lù ìtàkùn wa ń bẹ ìtàn àwọn bàbá, mo ti sọ yẹn, mo sọ yẹn lẹ́sìn ó dà bẹ́ẹ̀. Àwọn ni wípé ẹja fi ìtàn àwọn lẹ̀wọ́n náà lálàáfíà, kí wọ́n sì pé àwọn ọ̀tà wọ́n tó nítorí ìjọ tá a bá gbé ẹni tí ó máa sọ, tá a bá gbé ẹni tí ó máa sọ tọ́lọ̀ bá kádàrà á mẹ́nu débẹ̀. Qalu ataj'alu fiha man yufsidu fiha, sọ fẹ́ dá wọn tí ó máa balẹ̀ jẹ́ sórí ilẹ̀ ni. Àwọn míì nínú àwọn onímímà wọ́n ní wípé kìí ṣe pé nítorí pé wọ́n ti mà pé Ọlọ́run ọba ti dáwọn ẹ̀dá kan sórí ilẹ̀ tẹ́lẹ̀, wọ́n nítorí eléyàn kọ́. Wọ́n ní ṣùgbọ́n látara wípé ìjẹ́ ọmọnìyàn èrò wọ́n wò wípé ah, tọ́lọ́run ọba ọba tọ́lá rẹ̀ ga tó bá kàn dá èèyàn, àwọn kan wá fi nǹkan kan kún. Ó yẹ kí n ti sọ yẹn nígbà tí mo débi ìníjà òkè tí débi ádámà ní tí ò jẹ́ wà nù. Ó ní wípé ádámà láti bí àdìmọ̀lì ardi lọ́rọ̀ ti dá. Ẹ rí wípé ilẹ̀ kò sí èméjì ń bẹ pé àtàrà ilẹ̀ lọ́rọ̀ ti dá ànábì ádámà, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé oríṣi kan nílẹ̀? Kì í ṣe oríṣi kan. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ilẹ̀ àwọn kan ń bẹ, bẹ́ẹ̀ bá gbé nǹkan sí nǹkan ó wù ń bẹ, tẹ́ ẹ̀ bá gbé nǹkan sí nǹkan ó wù ń bẹ. Àwọn kan ń bẹ, tẹ́ ẹ̀ bá gbé nǹkan sí kò ní í wù, bọ́ bẹ́ẹ̀ bá gbé nǹkan sí yóò wù. Àwọn kan ń bẹ, bẹ́ẹ̀ gbé nǹkan sí kò ní í wù. Àwọn kan ń bẹ nínú ilẹ̀ wọn ò dáa fún nǹkan kan. Àwọn kan ń bẹ nínú ilẹ̀ bómi bá rọ̀ bẹ́ẹ̀ bá fẹ́ mu ẹrù mi mú lára wọn. Àwọn kan ń bẹ omi ó máa wọ́ wọn lọ ní oríṣiríṣi nílẹ̀. Látara bẹ́ẹ̀ òun ló já wa tá a jọ máa dá wọn ní ojú oríṣiríṣi. Eléyìí tó dá ń bẹ nínú ilẹ̀, tí ó dá wà nù tiwa náà. Eléyìí tí ó dá ń bẹ nínú ilẹ̀, ẹbí àwọn àgbẹ̀ léèrè nígbà tí ilẹ̀ yìí ṣe ilẹ̀ yìí ó dáa. Bí wọ́n bá ti wò sùn, wọ́n ti mọ̀lẹ̀ tó dáa, wọ́n mọ̀lẹ̀ tó ṣe é gbìn kòkó, wọ́n mọ̀lẹ̀ ọ̀pẹ, wọ́n mọ̀lẹ̀ ọ̀gẹ̀dẹ̀. Àwọn tá à ń bẹ láyé nìsín àmọ́ kankan. Ọlọ́run kó ṣàánú àwa náà. Látara bẹ́ẹ̀ wọ́n ní látara pé ilẹ̀ tó lọ́wọ́ bá dáadáa mọ̀ ń bẹ̀ gan-an, ilẹ̀ ń gan ọ̀dọ́gba. Ìyẹn náà lọ́fàá táwọn ọmọ rẹ̀ tá a fi jóríṣiríṣi. Ṣùgbọ́n ká tó débẹ̀ nǹkan kan bẹ náà tó yẹ ká tó ti sọ, ṣùgbọ́n a lè sọ ojú ẹ̀ tán. Torí pé Ọlọ́run ló ń fẹ́ dá khalifa, ó fẹ́ dá Ádámà tí ó jẹ́ khalifa. Sóun nìkan lọ́lọ́run dá, àbí bí ti ń dá lọ́dà ọmọdọ́mọ rẹ̀ mọ́? Àwọn akíní o, àwọn náà máa gbìyànjú àlọ́ máa kà díẹ̀ díẹ̀ ká máa filẹ̀. Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga, Ọlọ́run màláíkà sọ wípé atajalu fiha man yufsidu fiha. Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn onímọ̀ ní wípé wọ́n wo nínú èròǹgbà wọn wípé àwọn tá a ti ń ṣe báyìí, tá a ti ń ṣe báyìí, tá a ti ń ṣe báyìí, tó o bá lọ dá àwọn ìran míì sí èsì ìdákejì irun táwa ń ṣe ni wọ́n máa ṣe. Ibẹ̀ yẹn ni Sheikhul Islam Ibn Taymiyyah fi ṣe àtàwọn afáà mi. Ọ̀rọ̀ táwọn onímọ̀ sọ pọ̀, ṣùgbọ́n eléyìí tí mo rí wípé ó kó gbogbo àwọn kẹ́ni yìí papọ̀ tó sì ṣe déédéé, ọ̀rọ̀ Al-Imam Ibn Kathir ni. Ó ní tí wọ́n ń béèrè lọ́wọ́ Ọlọ́run, wọ́n á béèrè ìsìfàámù yẹn kì í ṣe nkárí, wọ́n á ṣe nkárùn tọ́lọ́run fẹ́ ṣe. Tọ́lá àwọn màláíkà Ọlọ́run bá ti sọ pé la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Tọ́lọ́run bá ti pa wọ́n láṣẹ wọn ìyírí rẹ̀ wò. La yasbiqunahu bil qawli, tọ́lọ́run bá ń sọ̀rọ̀ wọn ìgbà wájú Ọlọ́run. Wa hum bi amrihi ya'malun, tọ́lọ́run bá ti pa wọ́n láṣẹ wọ́n máa ń bá ṣe ẹ̀ṣẹ̀ ni.
Ìbéèrè tí wọ́n ń béèrè ń bí, wọ́n ń béèrè ìbéèrè lẹ́ni tó fẹ́ mà lọ́dọ̀ Ọlọ́run ní kí wọ́n ń takọ̀ Ọlọ́run. Atajalu fiha, ntí Ibn Kathir sọnù, òun ló sì lálàáfíà jù fi ra'yi ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà súnà ibẹ̀ náà wọ́n sì lọ. Atajalu fiha man yufsidu fiha, yọ Ọlọ́run sì ṣe páwọn tí ó máa balẹ̀ jẹ́ lọ fẹ́ dá. Ìbéèrè ni wọ́n fẹ́ mà ní. Ìgbà tí wọ́n wá sọ̀rọ̀ ìbalẹ̀ jẹ́, wọ́n wá fi nǹkan kan kún, wọ́n ní wàyà fi kò dì máa tí wọ́n sì máa ẹni tó sì fẹ́ dà sí òní máa dẹ̀jẹ́ lẹ̀ báyìí. Ṣé ara ìbalẹ̀ jẹ́ òun ni pé pààyàn àbí ìsara ìbalẹ̀ jẹ́? Ara rẹ̀ ni. Kí ló dé táwọn màláíkà fi dẹ́hùn sọ lọ́tọ̀? Wọ́n dá sọ lọ́tọ̀ kálíbà máa pé ọ̀kan nínú paapin bíbalẹ̀ Ọlọ́run ọba jẹ́ ni kéèyàn ọ̀yà pààyàn. Ọlọ́mọṣẹ́ alápààyàn o. Gbogbo àwọn apààyàn ọlọ́ba fọ́n sùúrù. Ọ̀kan nínú paapin ìbalẹ̀ jẹ́ òun ni kéèyàn ọ̀yà pààyàn. Bó tiẹ̀ ṣe wípé wàyẹ́sìfíkò dìímáà, wọ́n máa ta ẹ̀jẹ̀ lẹ̀. Àwọn onítàfsírù wọ́n ní lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, lọ́nà tí ò lẹ́tọ̀ọ́, torí kì í ṣe gbogbo títẹ̀jẹ́ lẹ̀ ní ọ̀dà. Àwọn àtẹ̀jẹ́ lẹ̀ kan ń bẹ tó ṣe wípé ìmú àṣẹ Ọlọ́run ṣẹ ni. Àwọn kèfèrí tí wọ́n bá láwọn nígbà fọlọ́n bí wọ́n bá sígun tiwa káwá ní à wọ́n yà máa pa wá nígbà tí àwọn ọ̀fẹ́ tẹ̀jẹ́ lẹ̀. Àwọn màláíkà tí láwọn èèyàn máa tẹ̀jẹ́ lẹ̀ wọn ọ̀dà ẹ̀sìn òye ọ̀nù. Wàyẹ́sìfíkù dìmáà, tí wọ́n máa tẹ̀jẹ́ lẹ̀ bi ghayri haqqin, láì lẹ́tọ̀. Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga, ó láwọn màláíkà wá ń sọ fọlọ́run pé wa nahnu nusabbihu bihamdika wa nuqaddisu lak. Àwa yìí ní tiwa, àwa ń ṣàfọ̀mọ́ fún rí Ọlọ́run, a sì ní dáwọ́ dúró. Àwa ń fọ ìrí Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga má kó níbi gbogbo àbùkù tí ọ̀tọ̀ sí ọ. Kí làwọn àbùkù tí ọ̀tọ̀ sọ lọ́hùn? Ọ̀kan nínú àbùkù tó tóbi jù táwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn fi ń kan Ọlọ́run ní ká máa lọ́lọ́run bímọ. Ọlọ́run ni wa qalu ittakhadha ar-rahmanu walada. Àwọn kan ń lanu gbàgà, wọ́n ń lọ́lọ́run bímọ. Laqad ji'tum shay'an idda. Ọ̀rọ̀ tẹ́ ń sọ ọ̀rọ̀ burúkú ni. Takadu samawatu yatafattarna minhu. Táwọn màláíkà bá àwọn sánmà jáde tí wọ́n bá gbọ́n tẹ́ ń sọ, sánmà sì fẹ́ lè jábọ́. Wa tanshaqqul ardu. Ọlọ́run ní níbi ọ̀rọ̀ yẹn, ibi tó tóbi dé, ilẹ̀ gan fẹ́ lè fàyà. Wa takhiru al-jibalu hadda. Àwọn òkè fẹ́ lè máa kú dànù. Kálíbà máa ti ń jáde lẹ́nu àwọn ènìyàn bó ṣe tóbi tó. Bàbá àwọn lọ́lọ́run tá bá bá ta ni. Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga kò bí ma. Ọlọ́run ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, sánmọ̀ fẹ́ lè jábọ́, ilẹ̀ fẹ́ lè fàya, àwọn òkè fẹ́ lè máa kú dànù. Àǹdà áwò lirrahmani walada. Nítorí pàwọn èèyàn kan sọ pọ́lọ̀ ń bímọ. Wa ma yanbaghi lirrahmani an yattakhidha walada. Ọlọ́run ní ọ̀tọ̀ ni, kọ̀tọ́ ẹni tí ìṣẹ̀mí ẹ̀ bá ń bà lẹ́rù onímọ̀ bímọ. Tó wọ̀ yí pé tí n bá ṣiṣẹ́ bó ní ìṣe ní ṣàṣedànù, ta ni ó jẹ́ onímọ̀ wọ́ máàkì tọrọ mọ̀ pé títún bọ̀ òun jọ kàn. Tí èèyàn bá ṣiṣẹ́ rẹ̀ yóò wá pé ta ni ó jẹ́. Ọlọ́run bò ní papòdà, kò ní kú. Débi wípé ẹnìkan wà á jogún rẹ̀. Ara àwọn ọ̀rọ̀ sọkúsọsọ lọ ni. Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga, àwọn màláíkà ń sọ pé ìrẹ́ Ọlọ́run, àwa ń ṣe àfọ̀mọ́ fún ọ, a sì ń fọ̀ ọmọ kúrò ní gbogbo àbùkù. Ẹja máa ń tá máa fẹnu wa sọ sọ́lọ́hún ká sọ̀ra. Ẹ máa sọ pé ẹlòmíì nínú kọ́dà ẹlòmíì tí ẹ̀sìn ti dùn la yóò ní pé ẹ sá máa bá abẹ́ lọ́n kọ́ lọ́n kó sí inú. Ọ̀rọ̀ sọkúsọ sọ́lọ̀ ni Ọlọ́run yẹn kó sí yàn nú. Inú rẹ̀ ò lè gbọ́ lọ́hùn. Bó ló ṣe tó ọ̀rọ̀ àwọn Sufi ni àwọn ní ẹni al-hulul wal-ittihad wọ́n lọ́lọ́ máa kó sáré èèyàn yẹn náà wà dọ́lọ́hùn. Má sọ pé kọ́lọ́ ń kó síyàn nú, ibo nínú rẹ̀ wà tí ó gbọ́ lọ́hùn? Ẹni tó ṣe wípé arúṣu rẹ̀ gangan ju gbogbo sánmà lọ, Àtilẹ̀ níbo wá nìwọ́ wá wà? Ara ọ̀rọ̀ sọkúsọ sọlọ́run ọba ní ara ọ̀rọ̀ sọkúsọ sọlọ́run ọba ọba tọ́lá rẹ̀ ga ni kéèyàn máa pe Ọlọ́run ní mẹ́ta lọ́kan, mẹ́ta lọ́kan. Ọlọ́run ní gbogbo àwọn tí bá ń sọ wípé mẹ́ta lọ́kan lọ́lọ́run, wọ́n ti di kèfèrí. Kéèyàn tó máa sọ wípé ṣe bọ́lọ̀ làwọn náà ń pè, rárá, wọn ò pè Ọlọ́run. Ẹni tó bá ní wípé mẹ́ta lọ́kan lọ́lọ́run ọba kò pè Ọlọ́run. Ọlọ́run ní law kana fihima alihatun illa Allahu lafasadata. Ọlọ́run ní tó bá yẹ pé ẹlòmíì tó ń bẹ tí tó ń jọ́lọ̀ ní sánmà àtilẹ̀, ní sánmà àtilẹ̀ ó bàjẹ́. Torí kí tí ẹnìkan bá ní wípé ilẹ̀ ló ń fẹ́ jẹ́ wà ń sàlẹ̀ kí sánmà ó wà lókè, elékejì lè sọ wípé mo fẹ́ jẹ́ kílẹ̀ ó máa lo òkè kí sánmà ó wálẹ̀, wọ́n fà mọ́ra wọn lọ́wọ́ yẹn kàyàkan. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn màláíkà Ọlọ́run ọba wọn làwọn ń fọ Ọlọ́run ọba ọba tọ́lá rẹ̀ gáàmá kúrò níbi gbogbo nǹkan tí ọ̀tọ̀ tí àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lónìí tá à ń fi ń ròyìn Ọlọ́run. Àyàkọ àwọn ẹlòmíì títí títí wọn làwọn ti sin Ọlọ́run débi pé àwọn ń bọ́ lọ́wọ́ bá ṣe mítìn. Níbo ni wọ́n wá dúró sí nígbà táwọn àtọ́lọ́run ṣe mítìn? Níbo ni wọ́n dúró sí? Torí ẹni tó bá bọ́ lọ́wọ́ bá ṣe mítìn, ó yẹ ká mọ̀ níbo lọ́lọ́run bá dúró sí, níbo làwọn dúró sí. Ṣé sánmà ni wọ́n ti lọ bá ní àbórí ilẹ̀? Torí yóò lè gbọ́ lọ́wọ́. Àwọn míì bá débi wípé àwọn ń bọ Ọlọ́run lọ́wọ́. Ara àwọn àsọkúsọ táwọn èèyàn ń sọ sọ́lọ́run. Kódà ẹlòmíì bá débi wípé èèyàn ò bùkátà sí wípé kọ́ mọ Ọlọ́run, àwọn bàbá kan ní kéèyàn ọmọ. Téèyàn bá ti mọ àwọn bàbá yìí, ó ti mọ Ọlọ́run. Torí pé àwọn bàbá ní ọ̀fọ̀ lọ màá Ọlọ́run ọba ọ̀pá mọ́tò bá wọn. Ọlọ́run ọba ọba tó láàárẹ̀ ga ìwà ń fún àwọn màláíkà lésì. Ó ní wípé inni qala.
قال إني أعلم ما لا تعلمون.
Ọlọ́run ọba ọba tó láàárẹ̀ ga ó fi yé àwọn màláíkà kóhun ìṣẹ̀gbẹ́ wọn. Nítorí kíni? Inni a'lamu ma la ta'lamun. Nǹkan àkọ́kọ́ tí Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga tí fi gbé ọlá fún ẹrúsìn rẹ̀ tá a gbọ́dọ̀ mójútó, ìmọ̀ ni. Ìgbà tó Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga tí ó fi yé àwọn màláíkà kóhun jù wọn lọ, òun yìí ṣe ẹgbẹ́ wọn, ìmọ̀ ló lò kọ́dá kọ̀ọ̀kan mi. Ọlọ́run ọba ò ní wípé mo ló lọ́jù yín lọ. Ọlọ́run ọba ò ní wípé mo ní à débi gbogbo àwọn àlùmọ́ọ́nì yìí mi mo ní. Kódà Ọlọ́run ọba sọ fún wa wípé bẹ́ẹ̀ mi mọ̀ dá yín. Ó ní inni a'lamu ma la ta'lamun. Ọlọ́run ní ntẹ́yìn ọ̀mà mọ̀ máa. Ọlọ́run ọba jẹ́ ojú oyè wa wípé ọlọ́lá lòun, òun ju àwọn ẹ̀dọ́ òun lọ pẹ̀lú mà. Ìyẹn náà lọ́wọ́ àfà ìgbà tó tún wá fẹ́ gbé ọlá fún Ádámà lórí àwọn tó síwájú ẹ̀dáyé, àwọn tó bá láyé. Kí lọ́lọ́run tó fi gbọ́ra fún? Ìmọ̀ ni. A jẹ́ wípé gbogbo gíga tẹ́yẹ́yẹ́ níbo ló wà? Nídìí ìmọ̀. Ẹ̀já wa mà. Gbogbo lílọ́ọ̀lẹ̀ ìdí kí ló wà? Ìdí àìmọ̀kan. Ọlọ́run ọba ó fi yé àwọn mọ̀lẹ́kà, ó fà jùlọ hàn wọ́n pẹ̀lú mà. Ó ní mo máa ń tẹ́ mà. Àwọn kan nínú àwọn onítafsir wọ́n ní ìjọra ẹni lójú tó ti wà lẹ́mìí Ìbílísì nígbà tó wá kọ́ńkà àwọn tó kọ́ńkà lórí ilẹ̀, tí wọ́n ń sin lọ́run lórí ilẹ̀, tí ń sin lọ́run sánmà, tí ń lọ ní àlìjánà, ní tó ti wà lẹ́mìí rẹ̀ yìí kí a jẹ́ pé àwọn mọ̀lẹ́kà gan tó kù gan mọ́ lọ́lá jù wọn lọ, wọ́n ló ti wà lẹ́mìí rẹ̀ ń gbà náà. Ọlọ́run ọba ní tí ń bẹ lẹ́mìí Ìbílísù tẹ́ ẹ mà, èmi ti mà yọ hàn sí yín láìpẹ́ yìí. Tafsiru kan nù, tafsiru kan mo pé o. Inni a'lamu ma la ta. Ọlọ́run ní ntẹ́yìn ọ̀ma mọ́ màá mo ní màjú yín lọ. Wọ́n sì lẹ́ni ọba jù ní lọ, ó lè sọ nínú. Ọlọ́run kó fún wa mà. Ẹja gbìyànjú ká máa ń pẹ̀ ẹ̀sìn Ọlọ́run ọba. Ẹja sáré káyà kan sí.
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة
Ọlọ́run ọba ọba tó láàrẹ̀ ga, nígbà tó dá Ádámà tán, ó wá fẹ́ gbé ọlá fún un. Ọlọ́run ọba wá wọ aṣọ àrán kó wá rán fún Ádámà pé wọ àrán lọ́dọ̀ wọn, wọn àníró aṣọ yìí. Kòkó wúrà jọ kó ní kó gbé sọ́rùn kó fi kọ́wọ́. Ọlọ́run ní akọ́ Ádámà ló kọ gbogbo nǹkan. Ọ̀rọ̀ àwọn onítàfsírò náà pọ̀ nbẹ, kí ló kọ àwọn nǹkan náà, àwọn nǹkan wo? Ọlọ́run ọba ní akọ ló kọ gbogbo nǹkan, ẹja mú bẹ́ẹ̀. Thumma aradahum ala al-malaika, ká tó kúrò ń bẹ̀, Ọlọ́run ọba la ṣe kínni? Akọ Ádámà. Àṣẹni tí ọba nímọ̀ yóò ṣe kínni? Yóò kẹ́kọ̀ọ́. Wa allama Ádámà, Ọlọ́run ló ń kọ́ ni, èèyàn máa láàfáà ni o. Allama Ádámà, Ọlọ́run ní mo kọ́. Ọlọ́run ọba lágbára àti jẹ́ kí Ádámà ọmọ láìkọ́, kó kẹ́kọ̀ọ́ àwọn kan lẹ̀ kó ní máa dá akọ wọn kó sì máa sọ. Ṣùgbọ́n Ọlọ́run kọ́kọ́ kọ́ náà. Eléyìí náà máa jẹ́kọ̀ọ́ fún gbogbo wa náà pé ẹjẹ́ àṣẹ kínni, ẹjẹ́ akẹ́kọ̀ọ́. Nígbà àwọn pé àkínni ìlẹ̀hámù ni ńlọ gbé ìlẹ̀hámù jẹ ni yóò bá ya wèrè. Ilé ìkéwù wọn ara olóńfẹ́ gbé ìlẹ̀hámù jẹ, yóò wá gbé ìlẹ̀hámù jẹ, yóò bá máa kó tẹ̀sùn bá àsọ́rùn, yóò wá máa rìn káàkiri lọ́la ní láàfin torí ₦5. Ìlẹ̀hámù sí ẹ̀wò, ìlẹ̀hámù tó lò ní kó lọ kéwú kó wá máa bẹ́ lọ́n pé tí wọ́n bá ti ń kọ́ kọ́lọ̀ jí ó yí ọ. Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga, ìlẹ̀hámù ń bẹ lọ́dọ̀ rẹ̀, gbogbo nǹkan lọ́mà. Òun ló dá gbogbo ọmọ ẹ̀dá ènìyàn, ó sì kọ́ bí ó ti lo ẹ̀dá, ìlẹ̀hámù ni. Rabbuna alladhi a'ta kulla shay'in khalqahu thumma hada. Ọlọ́run ló dá gbogbo nǹkan, ó kọ́ bí ó ṣe lo ìṣẹ̀dá ẹ̀ pẹ̀lú ìlẹ̀hàm. Ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ àákọ́ ni. Èèyàn máa jẹ́kọ̀ọ́ fún wa nígbà àwọn kẹ́ tí wọ́n ti kà àwọn tẹ́kìtì kan, wọ́n á máa kówó èbó káàkiri. Bó o gbé èbó títí tí o lè gbé èbó àwọn worldwide, o lè gbé èbó tó. Bàbá gbé èbó títí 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 títí, ọ̀rọ̀ èbó ò sí sọ ń rùkú. Èèyàn rò wá láyé ẹ gbọ́dọ̀ máa kírun kọ́ wá rùkú kọ́ wá máa fi èbó sọ́lọ̀, kò ní níyàn. Kìí ṣe pé ọ̀dà kéèyàn gbé èbó nínú vocabulary kò wúlò rùkú.
تعلم فإن العلم زين لأهله وفضله وعنوان لكل محامد.
Ee, bẹ́ẹ̀yàn bá fẹ́ dẹni ẹ̀yìn tó fẹ́ ga láyé, ìmọ̀nà ẹja wa. Al-ilmu yarfa'u aqwaman bila nasabin.
العلم يرفع أقواما بلا نسب.
Wal-jahlu yahdimu baytal izzi wal-karami. Baytal izzi. Baytal izzi wal-karami. Izzi wal. Gbogbo ẹni ó bá fẹ́ dẹni ẹ̀yìn tó fẹ́ ga kọ́ wá mà. Téèyàn bá wá ìmọ̀ dáadáa tó wá mà tó torí Ọlọ́run ọba wá, ìmọ̀ ó gbéga. Gbogbo ẹ̀yìn téèyàn bá ń wá, tẹ́ bá ròyìn yẹn lọ títí tí ìmọ̀ wá yọkù ń bẹ, àbùkù ni. Àti lágbájá ó ní owó gan-an, ṣùgbọ́n kò lè fẹ̀yìn ìgò kọ́ hó. Ọ̀rọ̀ bàjẹ́ àbí ọ̀bàjẹ́? Pé kò lè, àwọn Yorùbá burú láyé. Ẹ wo bí tí wọ́n ní kò lè fìdí ìgò, kò lè fi kọ́ hó. Ó gan nísìnyí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, wọ́n bá yẹ̀ jẹ́ tán yẹ́yẹ́. Yorùbá àdẹ́wò. Yorùbá wọ́n ní kí ó ní owó ṣùgbọ́n kò lè fẹ̀yìn, kò lè fìdí ìgò kọ́ hó. Ó ní sì bẹ́ẹ̀ ń di ìgò, ó túmọ̀ sí pé kò mọ nǹkan kan, wọ́n yẹpẹrẹ. Al-ilmu yarfa'u aqwaman bila nasabin. Àwọn èèyàn ń bẹ wọn níbi wọn lára, ìmọ̀ sì gbìyànga. Tí a bá ń ka Al-Qur'ani lónìí, ọ̀nà méje àkọ́kọ́ kan òun ló kọ́ gbajúmọ̀. Kódà débi wípé àwọn míì sọ wípé lẹ́yìn rẹ̀ kò sí kìrọ́ àtọ́ta wa tààrọ̀ mọ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ o. Àwọn méje al-Qur'u as-sab'a àtàwọn máa ń sọ. Àwọn méjèèje pátápátá, nínú àwọn méjèèje, àwọn márùn-ún nínú wọn, wọn èyí sọmọ Lárúbáwá.
Tọ́ ẹ pé bọ́ bá fẹ́ ka Kùránì lónìí, Kùránì tà nábì o, tí ó dọ́dọ̀ Ọlọ́run, tí ó dọ́dọ̀ Jibril, tí ó dọ́dọ̀ ànábì, àfikọ́ ka kìrọ̀ àwọn nínú wọn ni Asimu táǹkà ìwáyà Hafsu wa, ọmọ ajamu ni. Àwọn kan lọ́mọ ẹrú, àwọn kan sọ pé àjẹmísàlì, ó dàbí èsì ẹrú, kìí ṣe Lárúbáwá. Nafi'u kìí ṣe Lárúbáwá. Abu Amrihim wal Yahsibi ibn Amirin sarihun wa bakihim ahata bihi alwala, bí Imam Shatibi sọ sọnù. Ó ní lẹ́yìn àwọn méjì tí mo sọ yìí, Abu Amr àti Ibn Amir, lẹ́yìn àwọn méjèèjì, àwọn méje yòókù, Ibn Kathir ni, Nafi'u ni, Hamza ni, Asimu ni, Alikisai ni, gbogbo wọn pátápátá ọmọ elédèkedè ni wọ́n fi sọmọ Lárúbáwá. Ṣùgbọ́n lónìí ò lè ka Kùránì àfikọ́ gbọ́nà tí wọ́n gbà kọ́ kó fi kọ́. Ọ̀yà ní ka Kùránì Ọlọ́run ni. Àṣì al-ilmu yarfa'u aqwaman bila nasabin. Àwọn èèyàn ń bẹ wọn níbi wọn àníra wọn àlára, ìmọ̀sí sàn dẹni gíga. Lẹ́yìn àwọn sàábé, lẹ́yìn ìgbésí ayé wọn, lásìkò àwọn táàbì èyí, gbogbo àwọn onímọ̀ àgbà náà tí wọ́n káǹkà tí wọ́n làmìláaka, ọmọ ẹrú ni wọ́n. Ìmọ̀ sọ wọ́n dọ̀gá. Aláwọn onímọ̀ jẹ́ òye wa wípé Ata ibn Abi Rabah, kò sí ẹnìkan tó mà tó gbọ́ ẹ̀sìn yé nípa Hajj tó tí ń bá ń bẹ ní Hajj tó fi dórí sàbẹ tí ń bá mẹ́bẹ̀ wọn ní sẹ́fàtúwá oní ọmọ dáwọn èèyàn lóhùn. Ọmọ ẹrú ni, ọmọ ẹrú ni. Ìmọ̀ ló gbé ga. Wal-jahlu yahdimu bayta al-izzi wal-karami. Ee, ọlọ́mọṣẹ́ alálàá ìmàkan o.
العلم يرفع بيتا لا
Imada lahu.
والجهل يهدم بيت العز
Wal-karami.
والجهل يهدم بيت العز والكرم.
Àìmọye létí òlópò tí mo ti gbéga. Wàlọ́hì, téèyàn bá dijọ́ tó dijọ́ tó dijọ́ tó dijọ́, tí ó bá kọ́ ọmọ rẹ̀ nímọ̀, wọ́n da gbogbo ẹ̀ nù, wọ́n wo gbogbo ẹ̀, èèyàn ní lẹ́yìn ẹ̀yìn rẹ̀ ó fi àbí Ọlọ́run ọlọ́mọ sí aláláì màkàn. Wa 'allama Ádámà al-asma'a kullaha. Ọlọ́run ló ń fẹ́ gbé ànábì Ádámà ga. Wọ́n fẹ́ fi yé wọn wípé ẹ̀dá tí mo fẹ́ dá yìí, bẹ́ẹ̀ ti wí wọn, àwọn èèyàn bú ọ wà nù àwọn ọmọ ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n àwọn kan ń bọ̀ nínú àwọn ọmọ ẹ̀ tó ṣe wípé wọ́n tún lọ́lá jẹ̀yìn tẹ́ jẹ́ màláìka lọ. Àwọn làwọn ànábì Ọlọ́run, ṣebí inú èèyàn náà ni wọ́n. Ṣùgbọ́n kí ló sọ àwọn ànábì Ọlọ́run ọba di ẹni tó lọ́lá jù nínú gbogbo ẹ̀dá Ọlọ́run? Kí ni nǹkan náà? Al-ilmu, ìmánì. Bí wọn náà bá fẹ́ ga wá máa bí wọn bá ní màá yọ sẹ́rù ẹgbẹ́ o. Wa 'allama Adama al-asma'a kullaha thumma 'aradahum 'ala al-mala'ika. Ọlọ́run ní lẹ́yìn ìgbà tọ́lọ́run ti kọ́ Ádámà tán ní gbogbo nǹkan, Ọlọ́run wá sẹ́rí àwọn nǹkan wọ̀nyẹn, ó sẹ́rí wọn padà sọ́dọ̀ àwọn màláyíkà. Faqala anbi'uni bí asma'i haula. Àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin náà sọ́kọ wọn. In kuntum sadiqin. Tó bá ṣe pé gbogbo ń tẹ̀ ń wí òdodo ni, èròǹgbà yín nípa ẹni tí mo fẹ́ dá, tó bá rí bẹ́ẹ̀, ẹ sọ. Màláíkà wá yàtọ̀ sí èèyàn, torí pé tó bá ṣe pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ni, yóò wòye kí Ọlọ́run fẹ́ gbé ẹni ilé alórí ni yóò ntí ọ̀wá mà yóò ló ń mà á jáàlù rẹ̀ yóò wá kó ń bà sí ikú, yóò di mọ̀rọ́ kábù. Àbí Ọlọ́run ọba ọba tó la, torí àsìkò tá a dá ó ti tó pẹ̀lú ògo Ọlọ́run, àátún àyà yẹn mú lọ́la, á máa tẹ̀síwájú. Ẹnu wọn bá tá a sọ, Ọlọ́run jọ́ sàǹfààní fẹ́ni tó sọ àtàwọn tá a gbọ́. Innahu ala kulli shay'in. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Tá a bá rẹ̀ ní tó bá níbi rẹ̀. Ṣé bẹ́ẹ̀ wá àbí òsì? Naam, ọ̀yá sà. Naam. Naam. Bẹ́ẹ̀. Naam. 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 Ọlọ́run ọba ọba tó láàrẹ́ ga, ìmọ̀ gbé nǹkan kọ̀ọ̀kan sáàyè, kì í sì ṣàbòsí.
Ọlọ́ni wala yazlimu rabbuka ahada. Ọlọ́run ní sàbòsí fẹ́ni kankan. Àwọn ahlul kitabi ẹ̀sìn tó lálàáfíà ń bẹ lọ́dọ̀ wọn, wọ́n wá yí padà. Wọ́n yàtọ̀ sí ẹni títírà kankan ọ̀dọ́dọ̀ rẹ̀ tọkàn mú ẹ̀sìn fúnra rẹ̀. Ìyẹn ló fà á tọ́lọ̀ ń fi àwọn kankan lẹ̀ nípa wọn. Gètè àwọn bá pa nǹkan ẹ lè jẹ́ lópin ìgbà tí àwọn bá ti dá kọ̀ǹkan mi tó yàtọ̀ sọ́lọ̀ sí. Tá a bá ti rí i pé wọ́n ń dá kọ̀ǹkan mi tó yàtọ̀ sọ́lọ̀ sí, Ọlọ́run la lè jẹ́. Tí èsì so ń di ọdún, tí èsì kí wọ́n ń sọdún, a lè jẹ́. Kódà tó fi dórí àwọn tí ń bẹ láyé nìsín, látara gbígbé nǹkan kọ̀ọ̀kan sáàyè rẹ̀ Ọlọ́run lójú òsì bẹ́ẹ̀. Ṣùgbọ́n ká ṣọ́ra, ẹni tá a bá mọ̀ wípé Jesus ní gbogbo nǹkan tí ó bá ṣe, bí ó du ẹran Jesus, bí ó ṣe kínní kan Jesus, irú eléyìí ká má jẹ tiẹ̀, ká fi ilẹ̀ sáàyè Ọlọ́run bọ́ sànù wa. Naam. Wa alaikum salaam wa rahmatulah. Ìdájọ́ tí ń bẹ fẹ́ni tí ò bá dárun gbọ̀n sí. Ṣé ẹ̀rí ká máa dá irun gbọ̀n sí? Èèyàn wo ní máa ní irun gbọ̀n? Ẹ jẹ́ ọkọ bí. Èèyàn wo? Kì í sáfà. Ọkùnrin ni. Ọkùnrin ni. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọkùnrin tí ò ní nírun gbọ̀n kò wọ́pọ̀. Ntọ́pọ̀ ní wípé ọkùnrin ó nírun gbọ̀n. Ṣùgbọ́n àwọn wo ni nírun gbọ̀n? Obìnrin ni. Tóbìnrin bá nírun gbọ̀n, àwọn Yorùbá ó làjẹ́ ni. Wọ́n làjẹ́ ni. Torí kí abnormal ni. Ìyẹn ló fà á tó fi jẹ́ pé tó bá nírun gbọ̀n tí ń bá ń fa ibi tí ń fa nínú ara rẹ̀ yóò yàtọ̀ sára yòókù. A jẹ́ wípé yíyí ẹ̀dọ́ Ọlọ́run padà ni. Sọ̀rọ̀ àyàn ní kí mùsùlùmí kò nírun gbọ̀n, ìdájọ́ ẹ̀sìn nu. Torí kí gbogbo àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti lọ, wọ́n ní ẹ máa wo àwọn kèfèrí gan, àwọn mẹ́ta lọ́kàn. Bí wọ́n bá ya Jésù, yóò bá nírun gbọ̀n àbí nírun gbọ̀n, yóò máa nírun gbọ̀n. So sunnatul mursalin, àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ, ìlànà wọn ní ká nírun gbọ̀n. So ẹni tí ò bá nírun gbọ̀n tàbó ní wọ́n ń sọ àdá sí ìṣẹ̀lọ̀. Ẹni tọ́lọ́run ọba ọba fún náà kò tún gbọdọ̀ fi nǹkan pè é. Tí èèyàn bá tún fi nǹkan pè é náà, òun náà tún fẹ́ yẹ̀dọ̀ Ọlọ́run padà náà ni. Sọtọ́lọ́run bá ti wá dá fún ọ, àwọn ibi tí wọ́n ti ń hù lára wa tá a lè máa mú kú, Ọlọ́run ti ṣàlàyé ẹ̀ látẹnu ànábì rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn eléyìí tó bá ti yàtọ̀ sí a máa fi ilẹ̀ ni. Wallahu a'lam. Naam. Èmi ò ní ọ̀wọ̀ náà, àbí mo sọ bá ní ìsìn? Mo sọ bá, èmi sọ bá ń tèmi. Àwọn ẹni tí wọ́n à lè sọ wípé yọ̀wọ̀ náà, wọ́n lè ní wípé ọ̀sẹ̀ lọ́hùn, wọ́n ò lè sọ pé yọ̀wọ̀ náà. Wíwọ náà ẹnìkan kò sí lọ́wọ́ ẹlòmíì. Kèfèrí lè yàn máa ní pé ọ̀wọ̀ náà, ó sì ní sọ pé ọ̀wọ̀ náà láyé gan tó bá kú sórí kúfùrù rẹ̀ ni, tóró náà lè túbà. Kọ́nà kọ́ máa gba hìdáyà wa gan fáwọn tí wọn ò tí ì ní ìdáyà lọ́dọ̀ Ọlọ́wọ́n bọ́ sànù wa. Naam, mọ̀ ń bọ̀.
Tí tẹ́ ń sọ̀rọ̀
Naam.
nípa mọ́rọ̀ tipẹ́tipẹ́, tá a bá béèrè nípa mọ́rọ̀, so wọ́n máa ń sọ àwọn nǹkan tí àwọn àlàfà máa fi wáyé.
Ok.
So ìgbà tí a fẹ́ máa wá rí àtẹ̀lé wọn máa ń sọ fún wa pé téèyàn bá kéwú tí ò bá ṣe dáadáa, tó bá di jọ́ yẹn, pé tó bá bí mọ́rọ̀ bí kàkan kò ní lè ka. Pé bọ̀ téèyàn bá má kéwú rárá gan, pé tó bá fi ṣe dáadáa, pé tó bá di ọjọ́ yẹn, pé gbogbo yóò ní pé.
Àdánwò làwọn èèyàn, àdánwò ní táwọn èèyàn fi ya àdánwò òun ni wípé gbogbo ọ̀nà tí wọ́n ó ṣàgbé èèyàn jìnnà sẹ́sìn Ọlọ́run, ó ní ṣàìtọ́nù ti design fún wọn. Ó ní téèyàn bá ṣe dáadáa kan yọkàn wàá mà bóòlù yóò sì má dáadáa téèyàn máa ṣe. Àwọn kankan bí a máa rò pé dáadáa ni nítorí ipá àkọ́ńpọ̀ ẹ̀sìn Ọlọ́run. Ẹni tí ó bá kọ́ńpọ̀ ẹ̀sìn Ọlọ́run kò lè má dáadáa tí ó yọ Ọlọ́run nínú. Lápèjúwe, téèyàn bá la agbo lé nìsín, téèyàn ń dọ̀bálẹ̀ fún gbogbo àwọn àgbàlagbà, téèyàn ń kúnlẹ̀, tí ń fara rẹ̀, ta ni ó sọ pé yẹn sọmọ rí nu wọn? Dáadáa ní í ṣe òun lójú ara rẹ̀ àti lójú àwọn tí wọ́n jóbi fún, kì í ṣe dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Sọ ẹni tí bá ń sọ bá ń fún yàn, ó fẹ́ sọ yàn nù ni. Ọlọ́mọdé sọnù. Ìyẹn máa kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn Ọlọ́run ni. Ọlọ́run bọ́ sànù. Ìlànà ìbá Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ibi táwọn ìbá sọ wípé ẹni tó bá kú tó fi la ilaha illallah yọ wà lìjánà, àbẹ́ni tó bá sọ la ilaha illallah yóò máa fi sí láwọn àgbà míì pé wa huwa yashhadu, tí ń jẹ́rìí. Ẹni tó bá jẹ́rìí nípa nǹkan yóò ní máa ń pẹ́. Séèyàn má jẹ́rìí sí téèyàn mọ̀? Ẹ̀hẹ́n. So ẹni tí ọ̀wá àmọ́ tẹ́ wá ní yóò wí àbí yóò ṣe láǹfààní, kò lè ṣe láǹfààní. Ọlọ́run bọ́ sànù wáyé fàṣẹ kọ̀ǹgà. Ìbéèrè tó last. Àmì àtẹ̀yìn náà.
Ìbéèrè mi ni pé bóyá bí irú bí mosque ní lápẹẹrẹ tí wọ́n tọ́jú nǹkan kan síbẹ̀ àbí tí wọ́n ṣe nǹkan bẹ̀, bóyá bí kí orí múbàrí yẹn kó.
Ṣé ẹni bóyá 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 òun yóò máa jọ pé bóyá èèyàn ẹ̀ṣẹ̀ ń ro ìbéèrè yẹn ni. Ìbéèrè gangan ni ẹ béèrè.
Ó ga ju àwọn yòókù gẹ́gẹ́ bí ó ṣe tọ́ tó. Ṣé kí wọ́n fọ́ ni kéèyàn lọ bẹ̀ kọ́ lọ fọ́ lẹ́yìn àbí kọ́ sọ fún ẹ pé kò dáa?
Èyàn ò lè lọ fọ́ lẹ́yìn torí èèyàn kọ́ lèèyàn ní mọ́ṣáláṣí. Èèyàn ó ṣàlàyé fáwọn tó ní mọ́ṣáláṣí, àwọn wà fọ́fọ́, ó sì lọ fọ́ lẹ́yìn. Tí wọ́n bá bọ̀ ń bẹ̀ tó ń fọ́, kí lèèyàn wà sọ? Ó lè dá wàhálà lẹ̀. Tẹ́lómi ibi tẹ́lómi burú jẹ́, ó lè gba kí nǹkan sàn máa ń tàn ní kíni. Tí wọ́n bá ní pé ẹ́ńjìnì mọ́ṣáláṣí lọ́wọ́ á jí, kí ni ó sọ? Kọ́dà mo bá níbi tó ti fẹ́ fi jígà yọ báyìí, òun ni ó sì sọ jígà mójú bíi tí ní wà. Èèyàn ṣe báyẹn. Ṣé ẹ rí ẹni sọ̀rọ̀, mo ti gbọ́ bẹ̀rẹ̀ yín yé. Ṣé ẹ rí bá a ṣe ntí ọba dá bá a ṣe máa ń correct ọ̀nà mẹ́ta lànà bá Muhammad sallallahu alayhi wa sallam fún. Alákọ̀ọ́kọ́ òun ni kéèyàn fi ọwọ́ kọ aburú. Fífi ọwọ́ kọ aburú yẹn, ẹni ọba jó lórí ìlú lónìí àti ibi tí kálukú wa náà bá ti lágbára lára ọmọ wa, lọ́dọ̀ ìyàwó, nínú léèyàn. Lẹ́yìn ibẹ̀, ẹni tó bá jó lórí ìlú lónìí, ẹni tí èso lórí ìlú kìí fi ọwọ́ yí nǹkan padà, yóò yíwọ́, ó lè gbé èèyàn dẹ́wọ̀n. So ẹnu òní tiwa. Àwọn àfáà gan tí wọ́n ṣe alágbára nínú ìlú, ẹnu lásán tiwọn. Bí èèyàn bá wá ní agbára tó yẹ kí wọ́n bá kú fẹnu sọ́nà, yóò ràn lẹ́wọ̀n tàbí yóò mẹ́mí ẹ lọ, èèyàn wà máa fọkàn kọ́. Tọ́ra àwọn míì ń bẹ, bọ́ bá fẹnu sọ̀rọ̀ sí àbùkù ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n kú bọ̀ ní títì ọwọ́ alọ́bọ̀n sọ̀rọ̀, èèyàn kà àbùkù olóròǹbó, èèyàn máa fọkàn kan àwọn eléyìn. Ìtọ́ bá ṣe bá sọ̀rọ̀, èèyàn bá sọ̀rọ̀. Sọlọ́run kun àhádà wa sallallahu ala Muhammad wa sallam. Ẹ̀ẹ́n, wọ́n ti náwó tẹ́lẹ̀, ẹ jẹ́ ń dá wọn lọ náà.
Nípa ọ̀rọ̀ àwọn màláíkà, pé wọn ò ní máa wọ́n bá tí Jibril lọ bá Ànábì, máa gbé nǹkan bọ̀.
Sallallahu alaihi wasallam.
Ìyẹn náà sọ̀rọ̀ ti máa ní àbí tó bẹ̀rẹ̀ lórí pé.
Ẹ jẹ́ ń dáhùn béèrè ní ọ̀sẹ̀ ní ọ̀la inshallah. Subhanakallahumma wa bihamdika. Torí àsìkò.